Gbólóhùn yẹn gbólóhùn kì dáadáa bí ya Rabbi ya Ghaffar. Ighfir li abdika ya haya salati.
يا ربي يا غفار.
Ẹ bá mi wí.
يا ربي يا غفار، اغفر لعبدك يا صلاتي.
Bismillahi qul huwa Allahu ahadun Allahu samad.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Pẹ̀lú àṣẹ bàbá wa al-Imam al-Gambari.
سليمان المكرم في البرايا، إمام الجنبري مزن العالمين، إمام الجنبري مزن العالمين.
Àti àṣẹ bàbá mi àgbà Sheikh Uthman Oníkejì Adámọ́wá dawlatakum.
سنة نبوية.
Pẹ̀lú àṣẹ bàbá wa Mudiru Darul Ulumi.
سنة نبوية.
Bàbá wa rẹ̀ mọ́.
جابته فرد.
Maulana Sahibul Qur'ani.
جابته فرد.
Bàbá mi àgbà ní gbòdòfò Hasbunallah.
جابته فرد.
Bàbá lè rí láti ilé ọgbà.
جابته فرد.
Alhaji wa Lukmanu Sheru.
جابته فرد.
Ó fi wá dérí bàbá ìyàwó, ó fi dérí bàbá ọkọ àti ìyá ọkọ àti gbogbo tí ń jẹ́ ẹbí ọkọ látòkè dókè.
إجابة فرد على كل مسلم.
Mo kí gbogbo àwọn bàbá mi tí wọ́n ń bẹ níkàlẹ̀.
إجابة فرد.
Gbogbo àwọn professors náà ni wọ́n wá ń kalẹ̀ yìí.
فرد.
Àwọn lawyers, àwọn justice, Ajiwa Hasan Mẹ́mẹ́.
على كل على كل
Gbogbo tí ń jẹ́ ìdílé ìyàwó látòkèdókè afanabi Muhammad kì í.
على كل مسلم.
Alfa Murtado Ajétúmọ̀bí.
إجابته فرد.
Ẹni ó bá Yorùbá nàbí dáadáa, inú rẹ̀ ó máa dùn látòní.
إجابته
Ó ṣeun.
فرد على كل مسلم.
Mo wá darí kíkí mi sọ́dọ̀ bàbá wa àgbà pátápátá.
إجابته فرد.
Maulana Asheikh Suleiman Mufti Diyari.
رضينا بمفتي الدين مسكين ربه.
Sórí wọn tó ṣe àdámọ́lá wa hayata yẹn.
رضينا بمفتي الدين.
Àlùbáríkà rẹ̀ ò ní parí láéláé.
رضينا بمفتي الدين مسكين ربه.
Oríire yín là wà.
رضينا بمفتي الدين.
Bí bàbá wa Amirul Jayshi bá kú bí wọ́n ti kú tẹ́ ẹ̀ bá rí àwa tá à ń ṣe báyìí lẹ́yìn wọn, a kò dá.
رضينا بمفتي الدين.
Èyí náà ni ó jẹ́ kí inú yín ó máa dùn pé nǹkan mi lélẹ́yìí.
رضينا بمفتي الدين.
Àwọn Yorùbá máa ní kíní kíní mi ní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ rẹ̀ ayé ni là máa fi lù.
رضينا بمفتي الدين. بمفتي
Gbogbo bó tilẹ̀ òkè mọ́ta yìí ṣe, mo tún lè ní kó tún lọ mọ́ta mi lọ́dún yìí.
ودينا بمفتي الدين مسكين ربي
Maulana al-miskin billahi.
ودينا
إنه من سليمان إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
إنه من سليمان.
Àfi ká kí yín.
إنه من سليمان.
Ká sì kí yín. Torọ́ lọ́wọ́ ọba ló kí yín ló kí yín.
إنه من سليمان.
Dúdú wa níwájú yín lónìí tínú yín wá ń dùn.
سليمان سليمان.
Gbogbo ẹni ó bá gbàgbé àwọn tàná látara àwọn tòní, òun náà fẹ́ lẹ́yìn ni.
إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
Maulana Mufti Díẹ̀.
إنه من سليمان.
Bàbá rí yín tá a bá láàrin yín aláàní aláàrí àmì tẹ̀sí.
إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
Ẹni ó bá ní ìtẹ̀ràn kò ní máa rárá kúràn.
بسم الله الرحمن الرحيم.
Maulana Mufti Diyari.
إنه من سليمان.
Ìdùnnú yín la jẹ́.
إنه
Mọ̀ èèyàn bá rí wa bá ti rí yìí tí ò wá dunnú kò fẹ́ rí dùnnú lára ọmọ ẹ̀.
إنه من سليمان.
Maulana al-miskin billah.
إنه من سليمان.
Innahu dọ́là ní dọ́là.
إنه من سليمان.
Ṣé bàbá yìí bàbá ní tí mo ń bọ̀ bàbá ní kí n tó máa gba dọ́là wọ́n máa rojọ́ kí n máa gba dọ́là.
إنه من سليمان وإنه
Ẹ fi sápò ibi tẹ́mi náà máa ń fi tuntun tó fi síbẹ̀.
بسم الله
Sulaimana wa innahu
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀dá tó bá ń pariwo Allahu Akbar lẹ́ẹ̀mẹ́ta kọ́lọ́hún ó tún ṣàlékún gíga bàbá sí i.
الله الله أكبر.
Allahu Akbar. Ó di méjì.
الله أكبر.
Ó di méjì.
الله أكبر كبيرا.
Mo wá kí bàbá ìyàwó gangan gangan.
أدام الله حياته.
Pẹ̀lú àṣẹ bàbá Mufti Díẹ̀.
أدام الله حياته.
Wọ́n ní kí n máa wí báyìí fún bàbá wa ní ẹyẹ kọrin ló kó erin wípé ìlànà ìhìzárí tahaniyatun wa bushra sọfiyul qalbi faqibuna al-hamawi.
صفي القالب فاقدنا لأماوي.
مقدمنا المقدم الموقر والنبي هاروت محسن بين الحماوي.
أروت محسن بين الأماوي.
ولا يترككم رب العالمين بمختار وفعل الحماوي.
بمختار وفعل الأماوي.
بمختار وفعل الحماوي.
بمختار وفعل الأماوي.
بمختار
تاري وفولو شالي أماوي.
Ó ṣeun tọ̀yìnbó.
ولا يترككم رب الأنام بمختار وفلو شال أماوي بمختار وفلو شال أماوي.
Ọlọ́njẹ́ rí bàbá wa pé.
إلى الميسر دعنية وبشرى صفي القلب.
Èyí tó ṣẹlẹ̀ lónìí náà, bàbá wa subhanallah.
صفي القلب ثاقب
Bàbá wa sahibul Qur'an. Ẹ̀rẹ́ yìí tó ṣẹlẹ̀ yìí náà wá sínú ni.
إلى المعصار.
Bàbá wa mufti Diyar.
نبية وبشرى.
Àsìkò ti tó.
طيب Haji Tayyib.
إلى المصار دعنية وبشرى صفي القلب ثاقبنا الأماوي صفي القلب الفاقد ما الأماوي.
Inú ilé mi ni mo wà.
مقدمنا المواقر والنبي
Àmọ́ gẹ́gẹ́ bí ètò mi ò mọ ètò tí wọ́n tò kalẹ̀.
إلى المصار.
Yọ ẹni tí ọba níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nìyàrá ọmọ jẹ.
إلى المصار.
Bẹ́ẹ̀ bá ń bẹ níwájú àwọn bàbá rẹ̀, ó gbọ́dọ̀ kí wọn kọ́ tó gbàlùbáríkà. Èyí tí wọ́n ṣe lónìí wá sí ni.
إلى المصار.
Ajábẹ̀rẹ̀ èyí tẹ́ ṣe fún wa yìí, ìjásí pé ẹ gbàgbé àná.
ثانية وبشرى.
Ẹ ń rí wa lónìí pé ẹ ní alájọṣe yìí, Mọ̀lánà Amirul Jaysh.
إلى المعصار.
Níbi tẹ́lẹ̀ mi ò ti fẹ́ rí wa mọ́sà.
ثانية وبشرى.
Níbi tẹ́lẹ̀ mi ti gbàǹkan rú gbàǹkan jẹ́ débi wípé àwọn ọ̀rẹ́ bàbá ẹni, àwọn alájọṣe bàbá ẹni, gbogbo táàtò fi kọlù wọn, táàtò fi ṣàgbákò ni wọ́n tó ń sọ̀rọ̀.
صفي القلب ثاقب الأموي.
Ẹ wá ní kí n máa dúró wájú yín kí n máa ṣe wá sí i. Bàbá inú ìta yìí náà ti já màbínú ti rí.
مقدم لله.
Torí pé oríire tẹ́ rí yẹn àbí ìwà ọ̀sẹ̀ pretend. Ẹni téèyàn fẹ́ gbọ́ ọ̀fẹ́ gbọ́ náà ni.
مقدم
Ẹni téèyàn bá dẹ̀ fẹ́ gbọ́ èèyàn fẹ́ gbọ́ náà ni.
مقدم
Bàbá mi ò Jésù náà inú wọn máa dùn láti á bàbá yìí pé ah Ọlọ́run ó ṣeun. Àwọn tí mo fi lẹ̀ yọ jà bẹ́yìn mi.
والنبي أرجو
Kò sí bó ti lè wù kéèyàn lágbára kó ní kòkó lọ́lá kó ní gbogbo nǹkan tó yóò kú yọ̀ kan náà ni.
هروج
Àwọn kan náà ni wọ́n sì sẹ́yìn wọn náà.
أرجو
Bàbá asúnà náà sẹ́yìn pé wá sí ni bàbá ni wọ́n ṣe kì í ṣe pé wá sí ni ní kí n wá sí.
محسن
Ntẹ́ni kí n wá sí ó ti yé gbogbo ẹlẹ́kọ̀ọ́ ayé wípé àwọn bàbá yìí ó gbàgbé àná.
محسن بين
Wọn ò sì fi wá lẹ̀, wọn ò sì ṣàbòsí fún wa. Èyí wọn náà ti tó wa, ó sì tó wa ní fàárì wípé ààrẹ ni tẹ̀lé. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn tó bí wa wọ́n fi àwọn olóríire wọ́n fi kalẹ̀ torí pé gbogbo bó tilẹ̀ wù kọ́ pẹ́ tó ó kálukú náà lọ bí gbogbo ibi tí wọ́n lọ jọ kan. Èyí wọn náà máa jẹ́ láàsì ọkọ àtìyàwó ìbẹ̀rù Ọlọ́run ó dọwọ́ yín ní kọ̀kọ̀, ó dọwọ́ yín ní gbangba. Ẹ wo gbogbo àwọn olóríire bí wọ́n ti pé lọ́tún lọ́sì ní tìtorí ìjòkólẹ̀ yín lónìí. Kò sí ń tọ́fà àwọn bàbá àtìyá tí wọ́n bí yín, wọn ò dájú nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run. Wọ́n sì bí ire, wọ́n sì di ire lòní fi rí bó ti rí. Lẹ́yìn náà bí ire tẹ́ ẹ lè rí ibi tó dáa tẹ́ sọ kalẹ̀ sí tẹ́yìn náà ti bímọ àlùbáríkà. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.
Mọ̀lánà Saiful Qadiriyya.
الله ورعاه.
Authentic As-Salati. Olórí ilẹ̀ àgbáyé wọ́n dá àjọ síbẹ̀ ní ọwọ́ àdódìdí. Àwọn kan ní wọ́n ṣe bẹ́ẹ̀.
Àwọn àgbàlagbà tí wọ́n tún máa ń fojú ìyọnú wo, wọ́n tún bí wo sẹ́fù lọ. Ayé wa bẹ̀rẹ̀ sí ní nítumọ̀ lọ́tún àti lósì.